Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Oògùn yẹn ò ṣiṣẹ́ mọ́. Lórí burúkú olóṣì, ó lọ gbàṣọ tí gbogbo èèyàn gbé káàkiri àgbáyé, tó fi pè ní, tó fi pè lólè, tó fi ṣoògùn òkìkí, tó pè lólè, tó ń gbé kiri. Ó múrò ẹ̀ ò lọ́rùn fún mi. Ìgbà tí mo wá wọ̀, kí ló ṣẹlẹ̀? Wàláì, Jésù Kristi ń gbọ́. Bí pẹ́pẹ́yẹ bá jòkúta ni, omi ló máa fi ṣù. Lẹ́yìn ìgbà yẹn, ṣó wọṣọ yẹn? Ṣó táṣọ yẹn wọ̀? O fẹ́ transfer orí burúkú ẹ yẹn, o fẹ́ transfer ìbànújẹ́ ayé ẹ, o fẹ́ transfer àjákò àjákò, o fẹ́ transfer àjàǹkárí wọlé mi lórí. Orí mi kọ̀, orí mi kọ̀, orí mi kọ̀ ya, orí mi kọ̀, Jésù, orí mi kọ̀ ya, ẹlẹ́dàá mi kọ̀ ohun tí ó sunwọ̀n, orí mi kọ̀ ya. Gbogbo ogun tó ń jà mí ní kọ̀kọ̀, gbogbo ogun tó ń jà mí lábẹ́nú, Èdùmàrè gbé mi lékè gbogbo wọn kó tó di pé wọ́n ó bà mí láyé jẹ́. Gbogbo ìpín búburú, gbogbo ọ̀rọ̀ òdì, gbogbo àwọn àṣegbé, gbogbo ohun tó ṣe sórí aṣọ yẹn kẹ́ẹ̀ tó rù wá bá mi. Mo gbé aṣọ yẹn báyìí, mo wò báyìí, mo ní Jésù, gbogbo ogun kó gbé wá gbé wá sẹ̀, back to sender. Olúwa, dá padà, dá padà, dá padà, Jésù, dá padà, Ọlọ́run.
Oh my God. I can't stop laughing. Ah, my God. My God is a good God.
Kò sí èèyàn kan tó dáṣọ sí mi lọ́rùn. Bẹ́ẹ̀ bá ti ń gbé wèrè wá bí, máa máa fún yín jẹ. Kò wọ́n yìí tí ì rí ẹni tó ní monopoly wèrè ń bí tí mi ní dá lóhùn. Ṣé olórí burúkú, ọmọ òṣì aláràárùn, olórí burúkú tó rí ọkọ lórí AliExpress, ṣé yẹn lè fẹ́ máa sọ̀rọ̀ sí mi? Kó tẹ̀ kí tún ṣe AliExpress orí Jumia Nàìjíríà bí ló ti mú ẹni hi ọkọ lórí Jumia, tó máa fẹ́ ọkọ tí ò rọkọ gidi fẹ́, tí ò rí àwọn ọkọ lálùbárí pàfẹ́, tó wá lọ jẹ́ àwọn tó jẹ́ àṣàkù àwọn yòó ní mọ́ẹ́mọ́ẹ́, àṣàkù àwọn obìnrin tí ò níṣẹ́ lọ́wọ́, àṣàkù kínní. Ṣé irú àwọn yẹn lẹ máa pè lọ́kọ? Ṣé yẹn lẹ fẹ́ fi wé ọkọ? Wọ́n fẹ́ máa fi yẹn wé àwọn ọkọ tó ń pè lọ́kọ alálùbáríkà. Èmi dúpẹ́ bí báyìí, ọkọ mi ló rà fún mi. I can't do anything, I can't do anything without my husband. Olúwa ṣeun, ṣe bọ́kọ tèmi ló ṣe yẹn fèmí. Nǹkan tí gbogbo obìnrin máa ń gbàdúrà lọ́wọ́lọ́wọ́, tọkùnrin obìnrin máa ń gbà ládùúrà ni pé kí Ọlọ́run kó ṣe ọkọ òun, kó ṣe òun ní obìnrin tí ọkọ ẹ̀ máa lè gbọ́ bùkátà ayé ẹ̀. Ọkọ tèmi ló ń gbọ́ bùkátà ayé mi, òun ló ń ṣe fún mi, òun ló dẹ̀ sọ fees àwọn ọmọ ẹ̀, òun ló sọ school fees àwọn ọmọ ẹ̀. Gbogbo àwọn àkàrà yìí 4,000 ni. Yàtọ̀ sí pàrùpàrù, yàtọ̀ sí pàrùpàrù àwọn ọkọ set, àwọn kápẹ́ńtà, ọkọ tẹ́ ẹ lọ gbé, ọkọ tó yẹ kán máa fi tó fi ń kànlé, kán fi ń kanlé, ẹni tó yẹ kán ti fi kún páànù kán fi kanlé. Kò tiẹ̀ kán gbọ́dọ̀ ló páànù ló yẹ kán lò, kò wọ́ọ̀tì asbestos, torí wọ́n máa kó gbogbo ìgbé ayé ẹ̀ tí wọ́n máa gbé sórí, kò wọ́ọ̀tì asbestos. Àwọn játijàti òṣì, ọkọ̀ takànra kan jagude Èkó, kò ní dá fún yín. Ẹ̀jọ́ níjọ soríire papọ̀, orí yín jọ burú dànù. Èmi máa sá fún yín, èmi á sá fún yín bí ẹ kọ ẹ máa update. Wàláì, máa dúró tì, máa dúró tì. Ẹ máa dámú ṣe é rí pé ẹ̀yin lọ́lọ́run bá, ẹ̀yin náà lẹ́ lọ́lọ́run bá sọ, tọ́lọ́run bá bá mi sọ̀rọ̀. Ẹ̀mí mímọ́ gan understand. Ẹ̀mí mọ́mọ́ ìpẹ́ ẹ ti kọjá, ẹ ti gbé kọjá bí tí ẹ kẹ́ gbé dé. Èmi wà nínú ẹni tẹ́ máa sọ̀rọ̀ sí tó máa sá fún yín. Kí ni mo fẹ́ tọrọ lọ́wọ́ yín? Èmi ò kì í ṣalábòsí ẹ̀dá, mi ò ń ṣalábòsí. A sọ fún ẹ ní gbangba, a sọ fún ẹ kọ̀kọ̀, ó gbọ́ ni, ó gbọ́ ni. Ìwọ tó jọra ẹ lójú yìí, kò sẹ́ni tó lè bẹ sọ̀rọ̀ kákan bẹ sọ̀rọ̀, stop it, àwọn nǹkan báyìí, kéèyàn dẹ̀ sọ̀rọ̀ kó dẹ̀ gbọ́. Ọmọ téèyàn bá ti lè bá sọ̀rọ̀ kó gbọ́, kókó rí burúkú síwájú. Àbúrò tó bá lè bá sọ̀rọ̀ kó bọ́ síwájú, ẹjẹ́ kó sí kànga. Bó bá fọkàn gan, tọkọ ẹ̀ ò bá gbọ́ràn sí síwájú, jẹ́ ó ṣe tiẹ̀ tó máa fi lọ forí kó gbá gbó kínní. Tó bá dẹ̀ fẹ́yàwó ló fẹ́, tíyàwó ẹ̀ ò bá gbọ́ràn, fílẹ̀ kó jẹ́ kó sorí burúkú tó máa fi rìnrìn bù sínú gbó. Orí ẹ bàjẹ́, orí ẹ fọ́ dànù. Èmi wà náà tó fẹ́ máa fipá lórí social media. Gbé wèrè wá kí n gbé tẹ̀lé ẹ lẹ́yìn, gbé wá kí n gbé tẹ̀lé ẹ lẹ́yìn.
Kò níṣó ńlẹ̀, àwọn ló máa sá fún ẹ, èmi máa sá fún ẹ. Wọ́n ti cancel wèrè dànù. Gbogbo party sìn, your face is cancel. Wọ́n máa tẹ̀sí convitation wọn ni no, ẹ má ẹ irọ́, mi ò fẹ́ wàhálà o. Everybody tí ń ṣe, mi ò fẹ́ wàhálà sí. Wọn ò lè fẹ́ wàhálà, wọn ò lè rí ẹ. O ò tún bá àwọn èèyàn gidi jókòó pọ̀ mọ́, ayé ẹ ti bàjẹ́. For you to go, for you to come for me, for you to come for me, for you to come for me, tó wò pé kò sí ní tó fẹ́ ṣẹlẹ̀, ẹ wá ń sọ ó ti wá 2019, ó ti wá. Olórí burúkú nìyí, ẹ bá ń ṣe olórí burúkú olóṣì. Ẹ wá 2019, ó wá 2019, ó wá 19, ta ló wá fún 2019? Mo bí mo ṣe wà yìí, mo wà ń bẹ́ẹ̀, lọ wo fídíò yẹn, ó wà ń bẹ́ẹ̀ 2019. I have over 5,000 comments. 5,000 comments is there. Ó wà lórí YouTube, ẹ lọ wo lórí YouTube. Tí YouTube yẹn ní kẹ́ lọ wò, ẹ rí i pé over 5,000 comments ló wà ń bẹ̀. The same video tó gbé lọ, ó ṣàgbé lọ́dọ̀ ọlọ́pàá. Nígbà tí mo dọ́dọ̀ ọlọ́pàá, mo sọ wọn, mo ní ẹ lọ ka, mo fẹ́ kẹ́ tó sọ̀rọ̀ gan, ẹ lọ wo fídíò yẹn lọ, ẹ wò ó bíbá, ẹ lọ wo dáadáa, ẹ lọ wo complete video ẹ. Tẹ́ bá wo complete video ẹ, kọ́ gbọ́ nǹkan tọmọ Nàìjíríà ń sọ bẹ́ẹ̀. Nǹkan tọmọ Nàìjíríà bá sọ bẹ́ẹ̀, òun ni kẹ́ fi wá dá mi lẹ́jọ́. I told policemen immediately, mo sọ fún wọn. Ọlọ́pàá náà rí nǹkan tọmọ Nàìjíríà ń sọ náà, wọ́n débẹ̀, wọ́n rí náà. Ṣé bí mo sọ̀rọ̀, èmi sọ̀rọ̀, mo kàn sọ tèmi ni. Tí n bá rí ẹni yẹn àbí mo rí èèyàn kan tí mo fi ṣe show yẹn, ó kù mí, ó kọ lọ́hùn. Èmi náà lẹ́lẹ́dàá tèmi, everybody ló lẹ́lẹ́dàá tiẹ̀, ó lẹ́lẹ́dàá tiẹ̀, gbogbo everybody ló lẹ́lẹ́dàá tiẹ̀. Èmi bọ́sítà base lórí àwọn nǹkan tí mo rí, nǹkan tí mo dẹ̀ ń ṣe. Gbogbo èèyàn mọ̀ mí ní stop ṣe bẹ́ẹ̀. Any show tí n bá rí pé kinní, tí n bá gbẹnu sí, tá a bá sọ̀rọ̀ sí, àwọn èèyàn máa gbọ́, tọ̀tún máa gbọ́, tòsì máa gbọ́. When I did the video, ó dákẹ́ náà, àbó sinmi ẹ̀dọ̀. Èmi ṣe fídíò tèmi based on normal something. Tí n bá dẹ̀ mọ ẹni yẹn rí, tí n bá bá sọ̀rọ̀ rí, kó tó di pé mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ yẹn, mo ṣe fídíò yẹn. Tí èèyàn kan bá rán mi síta tí mo fi ṣe fídíò yẹn, ó kù mí, ó kọ Ọlọ́run, Ọlọ́run mọ bó ṣe ń dà. I did this lórí nǹkan tó gbé jáde, lórí nǹkan tó sọ ni la fi bọ́ síta, làwa fi sọ̀rọ̀ lórí ẹ̀. Nígbà mo dẹ̀ ṣe lórí nǹkan tó gbé bọ́ síta tí mo fi sọ̀rọ̀ lórí ẹ̀, kí ni mo wá fi, kí ni mo fi gérò ìkà, kí ni mo fi gẹ́kà, kí ni mo fi ṣẹ́, kí ni mo fi jọ́ta ẹ̀, kí wá ní ó ti ó ṣe bóyá ṣe nígbà kan nìyẹn. Kí ló tẹ̀ ń ru ẹnu kiri? Kí ló tẹ̀ ń gbé sórí kiri? 2019, ọ̀rọ̀ àtijọ́ nìyẹn, ọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọ̀rọ̀ àtijọ́ nìyẹn. Ìjọba, even nǹkan tí ìjọba anywhere àtẹ̀bádé wá ní ṣé ẹ lájọṣe kan lẹ́yìn ìgbà yẹn. Èmi ní àwọn proof tèmi lórí lọ́wọ́ lọ́tún lọ́sì, proof tèmi lọ́tún lọ́sì tó jẹ́ kò bí tí rí jọ́ọ̀jì tó máa jókòó, mi ì rí jọ́ọ̀jì tó máa jókòó. Tán bá rí ohun tó ṣe sí mi, tán bá rí ohun tí mo ṣe fún ẹ, tán bá rí ohun tó fi wọ́n fún mi, wàláì wọ́n máa gbó tẹ́pùrù náà máa fi wọ́n ẹ̀wọ̀n ẹ. Orí ẹ bàjẹ́, wọ ọmọ jákujáku, ọmọ rádaràda, ọmọ Nàìjíríà kìdíkò. Èmi ò sínú kínní, èmi ò sínú àwọn tó lè dẹ́rù bà mi ò wo. Ẹ̀yin torí YouTube, ẹ yẹ kí n bá wọn change kìnìún wọn, torí mi mọ nǹkan tó dé tí kinní yẹn ń lọ tó ń lọ, tí YouTube ń lọ tó ń lọ bẹ́ẹ̀. Èmi ò sínú àwọn tó lè dẹ́rù bà, gbàgbé òṣì. Mi ò sínú àwọn tó lè dẹ́rù bà, èmi ò sínú àwọn tó lè dẹ́rù bà. O ò lè fọ̀rọ̀ ẹnu dẹ́rù bà mí. Kí ni mo sọ? Mi ò sínú àwọn tó máa dẹ́rù bà. O ò lè fọ̀rọ̀ ẹnu dẹ́rù bà mí, o ò lè fi ṣe dẹ́rù bà mí, o ò lè fi èpè, o ò lè fi dẹ́rù bà mí, torí mi ò ń ṣe ní èpè, mi ò ń ṣe ní èpè. Ẹ lọ gbé wá, bó bá ṣe ń wá, máa kó bò háì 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 háì, máa èmi máa kó bò háì háì háì. Ṣé ẹ rò pé lè fọkọ mi dì mí mú? Ẹ kọ ẹ kò respect ẹ kọ ẹ yẹ fìyẹn lẹ̀, fìyẹn lẹ̀. Ọmọ àgbákò, ọmọkọ́mọ, ọmọ tí ò níran, ọmọ játijàti, ọmọ jálajàla. Ó gbọ́dọ̀ sí yín lẹ́nu, ó gbọ́dọ̀ sí yín lẹ́nu. Ó ń wá lójoojúmọ́ kó máa gbé mi àtàwọn ọmọ mi, kó máa gbé family mi ṣépè. Ó gbọ́dọ̀ sí yín lẹ́nu. Ọ̀rọ̀ tí ara tiẹ̀ lọ̀rọ̀ dùn mọ́, ó nìkan ló gbọ́dọ̀ sọ̀rọ̀.
Torí kíni? Toró jẹ́ mọ́gàjì anú family ilé gbogbo yín, òun ló ń bọ inú family yín tí ò dẹ̀ bọ́ èmi. Kò sọ school fees àwọn ọmọ mi, kò ṣe nǹkan kan fún mi, mi ò gba nǹkan kan lọ́wọ́ ẹ̀. Ẹni tí mi ò gba nǹkan kan lọ́wọ́ ẹ̀ tí ó yẹ pé even gan, ṣé mo need anything lọ́wọ́ ẹ̀? Ṣé mo need anything lọ́wọ́ ẹ̀? Ṣérù yẹn lèmi máa ló máa sọ̀rọ̀ ní máa ní pé kí ni àbẹ́ ẹ yá wèrè ni, ẹ yá wèrè ni. Ẹ̀yin lọ lórí burúkú lọmọ ojú ọ̀rọ̀ láàrì, ẹ̀yin lọmọ ojú ọ̀rọ̀ láàrì, ẹ̀yin nípa àtijọ́ lójú, ẹ̀yin ní gbogbo àwọn bling bling jọ lójú, kò jọ èmi lójú. Àwọn orí burúkú yẹn ò jọ mí lójú, gbogbo pàǹtí ẹ̀wà yẹn ò jọ èmi lójú. Mi ò ń ṣọmọ ọmọ lọgbé sí wa, mi ò dẹ́ ń ṣọmọ ọmọ tí ìran ò rí nǹkan rí, ọmọ níbi níran. Àwọn ẹbí tèmi ní lọ́wọ́. Àwọn ò kì í ṣe olórí burúkú ẹ̀dá, àwọn ò kì í ṣe olórí burúkú ẹ̀dá. Èmi ni ṣé àjọ lójú, ṣé òjọ mi lójú, ṣé òjọ mi lójú, torí gbogbo ẹ̀ bó ṣe wà yẹn, ṣé òjọ mi lójú láti ibo síbo. Ẹ rí mi China ni, ẹ rí bí tí mo ti lọ ń lọ bí wọ́n ti ń ta àwọn iṣẹ́ àyẹn, ẹ rí bí tí mo ti ń polówó ẹ̀. Tí n bá like àwọn ní bling bling yẹn, wàláì máa ti ra àwọn sílé tipẹ́. Mo jẹ́ ọ̀kan tó yẹ pé nǹkan tí mo like, mo máa ń like àwọn nǹkan tó jẹ́ kinní ni bling bling. Mi ò like ẹ̀ ni àwọn iṣẹ́ àtòǹdọ̀ yẹn, mi ò like ẹ̀ ni. Ẹ rí mi ni mo mọ̀ tó ti ń ta ṣíà, tó ń ta tẹ́tí mara bẹ́ẹ̀dì, tẹ́ mara gbogbo ẹ̀, ó kún China. Tó bá dẹ̀ yẹ fẹ́ Turkey ni, ó kún bẹ̀. Kí ló wà mẹ́? Ṣé kí ló fẹ́ fi bling bling fi dẹ́rù bà mí? Ẹ lè fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn dẹ́rù bà mí. Ṣó ti yé yín? Òun ló jọ, ẹ̀yin ló jọ lójú, ẹ̀yin ló jọ lójú, ẹ̀yin ló jọ lójú. Nígbà téèyàn bá ti ní irú ẹnu ilé, á jọ lójú, á jọ lójú. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ máa jọ wọ́n lójú, kò jẹ́ mi lójú. Ẹ̀yin ló dẹ̀ jọ lójú. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti wọ̀ wọn set tọ́rọ̀ tó ń ṣe kinní yìí, tẹ́ bá ti wọ̀ wọn set tó ti ń ṣe gbogbo kinní yẹn, gbogbo wọn set yẹn, ẹ ti mọ̀ pé set, ẹ ti mọ̀ náà. Ìkan ògbé kan, àwọn ọmọ kò níran, àwọn ọmọ nobody. Ẹ ti mọ̀ àwọn nobody ni, àwọn nobody ni. Mi ò tẹ́ fẹ́ dárúkọ ọbẹ̀ ní Bukola Ọmọrógà, mo mọ ó yẹ kó yẹ yín náà. Mi ò fẹ́ dárúkọ ọbẹ̀ ní. Ó kún China bí ó bá fẹ́ ra toilet, tó fẹ́ ra gbogbo ọ̀tá kó sí toilet, ó kún China. Ó kò sí tó fẹ́ ṣe, ó kún China. Gbogbo àwọn kinní yẹn, ó kún China. Èyí ò ṣẹlẹ̀ júwèé bẹ̀ fáwa. So kò sí tí àwọn fẹ́ kó síbí ìbà tó fẹ́ jọ wá lójú. Abẹ́ ń ṣi èrè ni. Èmi wà nù àwọn tí gbogbo àwọn èèyàn pọ̀ kíní yẹn, ẹ̀yin ló jọ lójú, kò jọ mí lójú. Ẹni gbogbo nǹkan bẹ́ẹ̀ jọ lójú, kò jọ èmi lójú, kò jọ èmi lójú. Níbí báyìí, ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ làwà, èmi ń ṣiṣẹ́ mi ni, mi ò ràn yín. Tó bá wọn ìkẹ́ pokùnso, bó bá ti ń wá, máa wá fún. Bẹ́ẹ̀ bá ti ń update, máa wá fún. Òun ni máa wá fún. Òun mo bá lẹ́rọ̀, òun mo bá lọ́rọ̀, mi ìbá yín lọ́rọ̀.
Ẹ ti gbàgbé ẹ̀yọ́ tí wọ́n náà. That was a long time ago.
Do you understand? Òun mo bá lọ́rọ̀, mi ò ràn yín, mi ò ràn yín. Èèyàn kọ́kọ́ máa wá, a máa sọ̀rọ̀, a máa ṣe kinní kan, a máa ṣe orí burúkú. Ọ̀rọ̀ wíṣẹ́ name mention kọ́. Àwọn ò dárúkọ èèyàn bí. Tá a bá dárúkọ èèyàn yẹn ló máa ń dùn. Tá a bá ti dárúkọ èèyàn, ó máa dùn. Tá a bá dárúkọ èèyàn, irọ́. Àwọn ò dárúkọ èèyàn bí. Ẹ jẹ́ kí n fún olórí burúkú ọmọ òṣì, ọmọ tí ìyá ẹ̀ kú jálajàla, tó jára àdúgbò ló sì kú yẹ yẹn, ọmọ tí ò ní fọ́tò. Àní fọ́tò ẹrú nìyẹn ẹ̀ ni, fọ́tò ẹrú nìyẹn ẹ̀ ni, fọ́tò àwọn ẹrú, àwọn ẹrú slave trade, ẹrú Badagry nìyá ẹ̀ náà. Fọ́tò ẹrú ni ìyá ẹ̀ já, ó já lẹ́yìn òkú ẹrú ni. Bó ṣe já lẹ́yìn òkú ẹrú, fọ́tò passport tí wọ́n yà fún ó ní ìyá ẹ̀ ní lọ́wọ́. Olórí burúkú ọmọ òṣì Adébíbọ̀ fẹ́ máa sọ̀rọ̀ sáwàtà àwa táwa ti àwa tó yẹ pé wọ́n bí wa sínú ayé ni, wọ́n bí àwa sínú ayé, wọ́n bí wa sínú owó atáyéwò, àtọwówò, àtọ́fàájìwò, a ṣe ń tọ̀wò ní láti kékeré. Àwọn òde bíbá ká wá pìtàn orí burúkú bì, orí ẹ̀ burú dànù, ó ń ṣí èrè. Ọmọ járinjárin, ọmọ jálajàla, èèyàn ṣe máa jọ ẹ lójú ńgbà tó jó òkìkí, òkìkí, òkìkí ọ̀dájú náà ṣe fún ẹ. Lòṣì burúkú, ṣoṣo lè ó lọ, ó ṣoṣo lè, ó fi yẹ ìṣòwò ẹ̀yin èèyàn wo, ẹ jẹ́ n ṣàlàyé kinní kan fún yín bí mo ṣe wà yìí láyé tí mo gbé wà nísìn, lọ́wọ́lọ́wọ́ tí mo wà ń sìn. Máa máa fún jẹ, máa máa fún jẹ. Ó lè jẹ́ lórí update, máa máa fún jẹ. Ó lè jẹ́ lórí update, máa máa fún jẹ.
Lórí sí àyẹ̀ mo dẹ̀ máa fún jẹ, máa fún ẹ jẹ, yálàjà ẹ máa fún ẹ jẹ. Kò sí nǹkan tó fẹ́ ṣe ńlẹ̀ yìí, àá máa tẹ̀ sí ẹ lójú anywhere tó bá a máa tẹ̀ sí ẹ lójú ni. Wọ́n mo ṣì yamayama, ọmọ járin járin.